Nìkan kí ló fẹ́?
Bàbá, ìyà yìí pọ̀. Àtijẹ àti mú mi ìṣòro ló jẹ́. Gbogbo kìràkìtà mi láti jẹ́ èèyàn lórí ilẹ̀ alàyè, pàbó ló ń já sí, bàbá.
Ọ̀ ṣiṣẹ́ ni.
Bàbá, mo ń gbìyànjú, kó tó ni.
Kò yọ.
Bẹ́ẹ̀ ni.
Kò sákòjọ.
Bàbá, kò sí.
Ah, mọ́sọ̀kún, mọ́sọ̀kún. Kí gan ló fẹ́ kí n ṣe fún ọ?
Bàbá, nǹkan kí nǹkan tẹ́ bá lè ṣe, gbogbo ọ̀nà kọ́nà tẹ́ bá lè gbégbá fún mi kí n fi dolówó láyé, kí n lè máa sọ̀rọ̀ níbi tí àwọn alágbára, àwọn olówó ayé yìí, níbi tó ti ń sọ̀rọ̀, èmi náà fẹ́ máa sọ̀rọ̀ ńbẹ̀, bàbá.
Ọ̀fẹ́ sẹ́sọ ògùn owó.
Bàbá, tó bá jẹ́ kọ́nà tẹ́ fẹ́ gbégbá náà ni.
Ẹnu ara ẹni là fi béèrè ń téèyàn bá ń fẹ́.
Tó bá jẹ́ pé yẹn náà ni, bàbá, mo ready, máa ṣe.
Á ṣe.
Coming soon on Yoruba.
Wood.